Èkó ti tẹnu jẹ́ ìyẹn lọ́yìn ẹ̀.
Ọwọ́ yín sà, ọwọ́ yín náà.
Ó ti mú. Ẹni tó ti bàjẹ́ tọ́jọ́ tí wọ́n kò tó dá kò sí mọ́.
Omíyalé ni o, afẹ́fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ má sálọ ayé ha. Pẹ́.
Ẹ wo gbogbo chọ́ọ̀chì mi. Ṣé ẹgbẹ́ nígbà ṣé kí n lọ tó bá ti di pé kí n lọ rà fúnra mi nígbà náà. Ṣé báyìí ó kọjá bẹ́ẹ̀. Gbogbo kú gbogbo bá fi lọ pẹ́ẹ́sì yẹn tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ló ti kọ́ lọ.
Ibi ìtọ́jú yẹn o ní òjò orí òun kulẹ̀ o, ẹni búlọ́ọ̀kù náà gbé sí orí rẹ̀.
Ó ti wí kí n ní ẹ̀kọ́ ti fẹ́ ya block ẹ̀ tán.
So concrete bí concrete yẹn dé yìí.
Ibi concrete jẹ́ sí láti inú ìsàlẹ̀ yẹn.
Láti ilẹ̀ 7 feet náà fi gbẹ́ ilẹ̀ yìí náà fi ṣe concrete yẹn sókè.
Tó ń bọ́ tó ń débi báyìí lọ.
Unless they create another channel for the passing by of the water.
Àti kó wọn mọ tó jẹ ó di àti kó di àti jáde náà tó jẹ kó jẹ kó jẹ.
Ìgbà tó bá ti block ẹnu yẹn, gbogbo bí ó ṣe wá sí àwọn. Ẹ wo bó ṣe tó lọ. Ó nìyẹn.
Báyìí kì í ṣe bẹ́ẹ̀ láì ìgbà tó bá kó títì.
Ọ̀ya tó achieve omi tó gbé lọ mọ́ lọ.
Wọ́n bo ilé ìtàn ní òru ni o. Téèyàn ò lè rí mọ́ pélé ń bẹ́ ń bí báyìí o.
The same. Gbogbo ẹrù wà níwájú tá ń bẹ̀ yẹn.
Ó lè ṣàgbèsè rẹ̀ tán.
Ẹ máa lọ ṣe ti ibi tá a kó aṣọ.
Ẹ wọnú ilé.
Ẹ̀wọ̀n kan táwọn pé ilé gan ti dàlàpà máa lórí báyìí.
Machine mi ló ṣì wà lábẹ́ chair.
Ṣàǹgbá adánipadà sẹ́yìn ní gbogbo orú nǹkan báyìí. Ẹ wò omi ní kán lára kọ́tìn yẹn ẹ ti rí.
Kọjọ́ lóko rí bi roko, kọjọ́ lódò rí bi rodò. Ẹ̀mí náà ni.
Àyẹ̀ ń gbọ́ lọ́ọ̀dẹ ayípo gbogbo báńkì lọ ni.
Sínú ilé.
Bọ́n bá wà nígbà tá a sọ̀rọ̀ tán náà, ẹ wọ kọ́mpánì. Ibi odò ló lè wà báyìí.
Àti ẹ̀ tí fọ̀ kankan.
Èmi lọ sí Lọ́jà bóòlù láti.
Ẹ káàárọ̀ mà. Yes ma. Yes. Àti ẹ̀wọ̀n àwọn tó lè bá wa fọ̀ gan.
Kò ní sí ìwọ̀n bẹ̀rẹ̀ sí ẹ̀ fẹ́ pa. Ẹ kí ló pẹ́ kí lè pẹ́ pẹ́ kọ̀kọ́ ní ìjọba ọ̀sẹ̀ 3.
Àwa gan máa ń pe àwọn tó máa ń bá wa fọ̀ tẹ́lẹ̀. Kódà ilé ìdí kan lápò. Èmi kò ẹ láti sáré fowó ẹ̀rí ìkàkà ló ti jáde.
Àwa rò pé kò ní í wọ, torí òkùnlẹ̀ ti wọ ilé náà ní ọjọ́ sí. Àwa rò pé kò ní ibi tá a tún pẹ́ rù sí ló débẹ̀. Ó sì máa wọlé ní August, September.
Ó máa máa yọ.
Yọ̀yọ̀.
Eléyìí gan ti di koríko gan, ó ti tún gba koríko. Ẹ wo ibi tó dé níbi window kìíní.
Ẹ wo level tó gbé lálẹ́ yẹn, bá kọ́ bá level yẹn.
Ẹ level yẹn náà ni.
Omi yìí ti ń dà wá láàmú láti 2011 ló ti bẹ̀rẹ̀ wàhálà. Every 3 3 years òun ló máa ń wá tí ó dẹ̀ le gan, tó yẹ pé ó ń consume ẹ̀mí. A fẹ́ kíjọba wa bá wa rí sí kí wọ́n ràn wá lọ́wọ́ báyìí. Ìta ni gbogbo wa wà báyìí, a lè sùn láti 11:30. Bíríìjì tó wá wà ní ibi tómi yẹn ń gbà kọjá, kí wọ́n jọ̀ kán náà wá wò ó. Wọ́n ti wá bí ní 2019 tí wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀, wọ́n ṣèlérí fún wa pé àwọn ń bọ̀, kò sí yọnu, ká fọkàn balẹ̀. Gbogbo wa la jubilé tá a jó lọ, ṣùgbọ́n mo mọ̀ pé orí tiwa náà ní baálẹ̀ quarters kò ní gbàbọ̀dé wọn. Wọ́n wà bá wa ṣe rere ń bí náà, Olúwo sì tì wọ́n lẹ́yìn, wọ́n ó tún lọ òmíì, wọ́n ó tún di president ní agbára Ọlọ́run.
Gbogbo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó Olúwaṣèyí ọmọ Mákindé, Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ o, máa bá sẹ́rẹ̀ lọ o. Egun èso ní borí rẹ, gbà wá ní baálẹ̀ o. Lẹ́yìn ọlọ́ ìjọba ẹ̀yìn la tó lè ké sí o ní baálẹ̀ kọta sí Olódó ọ̀pọ̀lẹ̀ ẹgbẹ́ gáràjì omi odò ẹgbẹ̀rì kọ́mọ gbé wa lọ, kọ́mọ gbalẹ̀ máa lọ o. Ọdún ńgbà tó wá nídọ̀ta bó ṣe rí mèrè wọn wọ bàtà ló ní girama kò sì wọ bàtà. Mo ní ẹsìn òṣè wọ bàtà. Ó ní ká fọkànbalẹ̀, a sì fọkànbalẹ̀, a sì mọ̀ pé Ọlọ́run ó tì ọ́ lẹ́yìn. Ọmọ ọmọ ṣe gbogbo ibi tó ń ṣe, dákun mọ́ gbàgbé àwa, má gbàgbé wa ní baálẹ̀ kọta sí, ẹ ṣàánú wa o. Àtòsó látàlẹ́ àná o. Gbogbo owó ń ta àtà lánàá, gbogbo ẹ̀ lómi ti gbé lọ. Ẹ̀rọ tí mo tún ṣe, gbogbo ẹ̀ lómi ti gbé lọ. Kò sí nǹkan kan, ìta ni gbogbo wa wà. Gbogbo ẹrù gbogbo rẹ̀ lómi ti bàjẹ́. Kódà kó ṣàánú wa ni, kó síjú àánú wò wá ni. Ọlọ́run ó ràn lọ́wọ́ o, yóò mọ̀ mọ̀ ṣe o, yóò tún lò mí lágbára Ọlọ́run, yóò di president o. Ẹ̀mí rí ogun o. Ọlọ́run ó ràn lọ́wọ́ o, Ọlọ́run ó tì lẹ́yìn ìjọba Ṣèyí Mákindé, dá wa lóhùn.
Èmi rọ̀ ìjọba ni títí Olódò ló ń affect wa gan, torí omi tó ń bọ̀, agbára bíríìjì yìí ò gbé, bíríìjì yẹn kéré. So àwọn pàǹtí tómi bá ti wá ń gbé bọ̀, tó bá ti wá dí bíríìjì yẹn, tómi ò ríbi lọ mọ́, òun ló ń fa gbogbo orú eléyìí. Kó jọ nítorí sọlọ́run ọba, kó máa wá tún títí Olódò yìí ṣe. Títí tí bá worst part, wọ́n á rí i pé èrò Ìwó kò nílé wá bí, èrò Ìbàdàn onílé lọ wò ó. And moreover, èrò tó ń gba ọ̀nà yìí ó pọ̀, ó pọ̀ gidi gan. Kó jọ nítorí tọ́lọ́run ọba, kó bá wa tún títì ṣe, kó bá wa expand bíríìjì yìí, kó bá wa ṣe kó fẹ̀ dáadáa, kómi ó máa ríbi lọ lọ́tún lọ́sì. Tómi bá ti ń lọ, kò sí wàhálà, á jìnnà sódò ju pé kómi ó wá máa dààmú. Ẹ ti worst jù, ó ti pọ̀ jù. Ojú ọ̀nà Olódó ká tó dé gáràjì ibi bíríìjì yẹn, ó ti pọ̀ jù. Kó jọ nítorí tọ́lọ́run ọba, ibi Atlantic Carpet, ó ti worst gan. Kó jọ, kó bá wa tún ṣe, kó jọ nítorí tọ́lọ́run, kó ṣíjú àánú wò wá.
Ojú ọ̀nà yìí, tó bá lè bá wa ṣe, kó bá wa ṣe, kó bá wa expand bridge yẹn, ti weak àkọ́kọ́. Then other side yẹn àti bíbẹ̀, ó ti gbẹ gan, tó ti jìn ní abẹ́ ibi tó ń ta ìnìkan ló kàn wá ń bẹ̀. Tó bá lè bá wa ṣe, kó bá wa kó já bridge yẹn gan, kó bá wa tún ṣe, kó máa ṣe ní border to border, ó máa pay, because àwọn èèyàn ń rojú wípé tán bá já, níbo làwọn máa gbà? Ọ̀nà dẹ̀ wà lẹ́yìn tán lè gbà, because tó bá bàjẹ́ ní tó bá di pé ó ń waste life èèyàn. Ètò ìṣẹ̀lẹ̀ ní last 3 years, ó ṣàgbá wọn kan lọ láwọn tó díẹ̀, a gbọ́ pé wọ́n díẹ̀, but tójú ọ̀nà yẹn bá da, kò sí kò tó ní kéèyàn má lè kọjá tójò bá ń rọ̀. But gbogbo bíbá àwọn tó ti kó kúrò ti kó kúrò. Àwa tá níbi tá a fẹ́ lọ tá léèyàn nǹkan ṣe báwọn oníbòmíì tán lè kó lọ ló jẹ́ kó park. Ẹ lọ síbẹ̀ yẹn, lọ wo oríṣiríṣi ilé tó ti abandon, tó ti kó ẹrù kúrò. Ó ń kó ẹrù all the time. Ilé wa wà ń bí nǹkan tó jẹ́ ká lè kọ́ bẹ̀ yẹn tán nìyẹn. Church náà, the same thing, because ilé tó yẹ máa kọ́lé, ó ń wo àwọn nǹkan wà ń bẹ̀ yẹn. Gbogbo last 3 years yẹn báyìí, àwọn kan kú tẹ́pọ̀ ká wọn mọ́lé. Èní eléyìí báyìí, àwọn kan ti sùn kọ́mi yẹn tó yálé lóru, wọ́n fìlẹ̀ láti bí foam náà sáré jáde. So nǹkan tó bá lè ṣe fún wa o, nǹkan tó bá lè ṣe fún wa.
Àdéhùn tá a rí ń bì ó ti pọ̀ jù. Ọdún kẹwàá ní pẹ̀lú ọjọ́ orí mi sẹ́ẹ̀tì, mo fọ àárọ̀ ọjọ́ mi ṣe títí títí mo fi kọ́ lé ẹ̀ síbẹ̀. I have nothing more again. Nítorí burúkú ni pé the first time, second time, dókítà àwọn ọmọ mi got vanish away, have nothing. Bishop gbogbo life kò sí aṣọ, kò sí. So now, but about 3 years ago, governor kọ́ wá síbí, ó dé èrè, ó bàjẹ́ pẹ̀lú wa. Within some time máa ṣe àgbà tí expect títí, nothing done.
Àwa bẹ̀ kó dákun, yóò ṣàṣeyọrí, yóò ṣẹlẹ̀ kejì. Àwọn táwọn bíi ẹgbẹ́ APC kó àwọn kì í ṣẹgbẹ́ mi, ẹgbẹ́ ìsìn wa, àwọn àdìbò personally fún, mo campaign fún PDP, mo campaign fún sọgẹ́nìsì, mo campaign fún gidi tọ́nà. Ìyàtà ń jẹ yìí ó ti pọ̀ jù, kó dákun ni súnmọ́ sí odò àkọlé sí odò ẹbí ìjọba ní wọ́n ṣe títì ọ̀nà méjì, wọ́n wá sí kọ́fẹ́ kékeré sí. How can it possible? And gbogbo odò tó ń bọ̀ láti wọ̀ fún kútẹ́ everything adébí aka accumulate ni, then kò ní pass mọ́. Àwọn fight back, amagori lọ, amagori lọ, amagori lọ, amagori lọ. Nígbà tó gorí lé ṣẹ́kó sí bújù ogun àjà tó ẹ dákun abẹ́sẹ̀ kójú ọ̀nà wà pẹ̀lú ẹ̀, ojú òní tẹ̀mí rẹ̀ ogun, yóò ṣàṣeyọrí. Kó dákun wọn tẹ̀ dá sára wa, kó má jà kú tán ní ìsìn ilé 15 kúrò níbi ìsìn ilé 15 kúrò, wọ́n ti lọ.
Ṣé ti lọ rent ilé?
Ẹni tí mi ti fẹ́ parí lẹ̀ ẹ́ tí ètò tẹ̀lé mi tí ò rí ní ìsìn odò ẹ̀ lónìí mi ta dúró sí ńlá ní yàrá tó ní tó wá síbi omi ti débẹ̀ ní ìsìn báyìí tó débẹ̀ ní ìsìn. Kó dà fọlọ́run bẹ̀, kó dà kó láti àdúgbò, kó dà kó ní kó jọ̀ ọ́ tó lọ́run, kó dà kó Ọlọ́run pẹ̀lú ẹ̀, ẹ̀mí rẹ̀ ó gbó ẹ̀ ṣàṣeyọrí.